Ẹ kú déédé àsìkò yìí, ìròyìn àgbáyé la mú wá sí etí ìgbọ̀nyín láti iléeṣẹ́ BGI TV. Kí n tó máa ka ìròyìn àgbáyé náà sí létí lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ àwọn kókó tó wà nínú ìròyìn náà. Igbákejì ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà Àtíkù Abubakar ti rọ ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti tẹ̀lé àṣẹ ilé-ẹjọ́ gíga. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ti fẹ̀sùn kan agbẹjọ́rò àgbà Abubakar Malami àti ọmọ rẹ̀ ọkùnrin. Gómìnà ìpínlẹ̀ Katsina Malam Dikko ti rọ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti dẹ́kun dídá àwọn gómìnà ìpínlẹ̀ lẹ́bi lórí ìṣòro ètò ọrọ̀ ajé. Olórí ẹgbẹ́ ìbílẹ̀ kan eléyìí tó ń gbé nílẹ̀ òkèèrè ti rọ àwọn ọmọ ilẹ̀ Yorùbá láti gbé àṣà àti ìṣe wọn lárugẹ. Ìṣẹ̀lẹ̀ ìjàmbá iná ti ṣọṣẹ́ nínú ọjà kan nílùú Jos nípínlẹ̀ Plateau. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì àbánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ TV, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Gbàgede Ìmọ̀ TV. Àyè dẹ̀ ṣí sílẹ̀ fún ìpolówó ọjà lórí ìkànnì amóhùnmáwòrán wa BGI TV. Orúkọ mi ní Títílayọ̀ Àgbọ̀ọ́lá, ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Igbákejì ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà Àtíkù Abubakar ni ó ti rọ ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti tẹ̀lé ìpinnu ilé-ẹjọ́ gíga eléyìí tó sọ pé kí àwọn ìjọba ìpínlẹ̀ náà kí wọ́n ní agbára lórí owó wọn. Àtíkù Abubakar sọ eléyìí wípé ó sọ di mímọ̀ wípé ìjọba ti dúró fún nǹkan bíi ọdún 2 lórí ọ̀rọ̀ yìí tí eléyìí kò sì wá sí ìmúṣẹ. Bákan náà ó ṣe ìkìlọ̀ pé kíkọtí ikún sí ìpinnu ilé-ẹjọ́ gíga náà ni ó jẹ́ títàpá sófin tí eléyìí sì ń ba àwọn ará ìlú nínú jẹ́ nítorí wípé ìjọba ìbílẹ̀ náà nílò owó láti ṣiṣẹ́ wọn. Bákan náà ó tẹnumọ́ pé fífún àwọn ìjọba ìbílẹ̀ ní òmìnira ètò ìṣúná náà ni ó ṣe pàtàkì fún ìṣèjọba rere àti ìdàgbàsókè. Ó sọ èyí di mímọ̀ nínú àtẹ̀jáde eléyìí tó fi léde lórí ìkànnì abẹ́yẹfò rẹ̀ lónìí Ọjọ́rú. Lákòótán, Àtíkù Abubakar ti rọ ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti tẹ̀lé ìpinnu ilé-ẹjọ́ gíga. Ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ti fi ẹ̀sùn kíkówójẹ kan agbẹjọ́rò àgbà àti alákòóso lẹ́ka ìgbẹ́jọ́ Abubakar Malami àti ọmọ rẹ̀ ọkùnrin Abdulazeez Malami lórí owó eléyìí tó ju bílíọ̀nù 1 náírà lọ eléyìí tí wọ́n fi ránṣẹ́. Ẹjọ́ ẹ̀sùn 16 náà eléyìí tó wà nílé ẹjọ́ gíga nílùú Àbújá pẹ̀lú Hajia Bashir Ashabe gẹ́gẹ́ bí akẹgbẹ́ rẹ̀ eléyìí tí wọ́n jọ ń jẹ́jọ́. Gẹ́gẹ́ bí àwọn àkọsílẹ̀ ilé ẹjọ́, wọ́n fẹ̀sùn kan àwọn olùjẹ́jọ́ náà wípé wọ́n gbé owó tí wọ́n fura sí pé ó jẹ́ owó tí wọ́n rí láti inú àwọn iṣẹ́ tí kò bófin mu. Àwọn olùfọ̀rọ̀wánilẹ́nuwò náà sọ di mímọ̀ pé àwọn ṣàwárí owó kan eléyìí tó lé ní bílíọ̀nù 1 náírà tí wọ́n fi ránṣẹ́ sí ilé ìfowópamọ́ Sterling. Bákan náà olùjẹ́jọ́ náà sọ pé láàárín ọdún 2015 àti 2025 ní ó. Bákan náà olùjẹ́jọ́ náà padà jẹ́wọ́, ó sọ di mímọ̀ wípé láàárín ọdún 2015 àti ọdún 2025 ọ̀pọ̀ àwọn dúkìá nílùú Àbújá, Kano àti ìpínlẹ̀ Kebbi náà ni àwọn ti kó jọ pẹ̀lú owó àìtọ́. Gómìnà ìpínlẹ̀ Katsina Malam Dikko Radda ti rọ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti dẹ́kun dídá àwọn gómìnà ìpínlẹ̀ nìkan lẹ́bi lórí ìṣòro ètò ọrọ̀ ajé eléyìí tó ń peléke sí lórílẹ̀-èdè yìí. Gómìnà náà sọ eléyìí di mímọ̀ lásìkò ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú iléeṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ kan. Ó ṣàlàyé pé lásìkò tí àwọn ará ìlú ń bá ṣàwáwí lórí ìyàn àti ìṣẹ́ àti òṣì eléyìí tó ń bá orílẹ̀-èdè Nàìjíríà yìí tó ń bá wọn fínra, ó ní tí wọ́n bá sì ń darí rẹ̀ sí ọ̀dọ̀ àwọn gómìnà àti àwọn alága ìjọba ìbílẹ̀, ó ní níbẹ̀ náà ní ìjọba àpapọ̀ ti gba owó ribiribi jùlọ láti inú àkọọ́lẹ̀ ìjọba àpapọ̀, tó sì jẹ́ wípé owó péréje náà ni wọ́n yóò fún àwọn gómìnà ìpínlẹ̀ àti ìbílẹ̀ wípé kí wọ́n pín láàárín ara wọn. Ó ní fún ìdí èyí, ìbéèrè tó yẹ kí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà máa béèrè náà ni pé níbo ni owó ribiribi yìí ń wọlé sí? Lákòótán, gómìnà Dikko ti rọ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti dẹ́kun dídá àwọn gómìnà ìpínlẹ̀ nìkan lẹ́bi lórí ìṣòro ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè. Olórí ẹgbẹ́ ìṣọ̀kan ilẹ̀ adúláwọ̀ ẹni tó ń gbé nílẹ̀ òkèèrè Tona Okey náà ni ó ti rọ àwọn ọmọ ilẹ̀ Yorùbá láti dáàbò bo àti láti ṣe ìgbélárugẹ ohun ìní àṣà wọn. Ó sọ eléyìí di mímọ̀ lásìkò ìpàdé agbègbè ọmọ Yorùbá.
Eléyìí tó wáyé ní South Carolina, níbi tí wọ́n ti yan àwọn aláṣẹ tuntun fún ẹgbẹ́ tí a mọ̀ sí Odùduwà Heritage, ohun ìní Odùduwà. Bákan náà, Òkèyí ti gbóríyìn fún àwọn adarí tuntun, ó gbà wọ́n nímọ̀ràn láti gbé àṣà ilẹ̀ Yorùbá lárugẹ káàkiri àgbáyé kí wọ́n sì fi ìgboyà wọn hàn nínú iṣẹ́ wọn láti darí ẹgbẹ́ náà. Bákan náà ni ó tún sọ nípa ìrírí ìgbé ayé rẹ̀ àti àpọ́nlé rẹ̀ fún àwọn ènìyàn Yorùbá àti iṣẹ́ wọn. Lákòótán, ó tẹnumọ́ ipa pàtàkì sí ìdáàbòbò àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá, èdè, ìdánimọ̀ àti ìtàn gẹ́gẹ́ bí ìpìlẹ̀ fún ìṣọ̀kan àti ìdàgbàsókè ilẹ̀ Yorùbá. Ìṣẹ̀lẹ̀ ìjàmbá iná ti ṣọṣẹ́ nínú ọjà Terminus nílùú Jos nípínlẹ̀ Plateau lálẹ́ àná òde yìí, tí ó sì ti ba àwọn ilé ìtajà eléyìí tó tó 25 jẹ́. Nínú àtẹ̀jáde eléyìí tó jẹyọ lónìí Ọjọ́rú, akọ̀wé ọjà náà Zakari Sale náà ló ti fìdí ìṣẹ̀lẹ̀ ìjàmbá iná náà múlẹ̀, tó sì tún fìdí ẹ̀ múlẹ̀ wípé kò sí ẹnikẹ́ni tó pàdánù ẹ̀mí rẹ̀ látàrí ìṣẹ̀lẹ̀ ìjàmbá iná náà. Ó túbọ̀ ṣàlàyé pé ìṣẹ̀lẹ̀ ìjàmbá iná náà wáyé láàárín aago 8 àṣálẹ́ sí aago 9 àṣálẹ́, tí àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ panápaná tí wọ́n sì súré lọ síbi tí ìṣẹ̀lẹ̀ náà ti ṣẹlẹ̀ láti dáwọ́ iná náà dúró. Bákan náà ni ó sọ di mímọ̀ wípé àwọn ohun tó bàjẹ́ níbi ìṣẹ̀lẹ̀ ìjàmbá iná eléyìí tó ṣẹlẹ̀ yìí kò tó eléyìí tó bàjẹ́ o níbi ìjàmbá iná eléyìí tó ṣẹlẹ̀ sẹ́yìn, bó tilẹ̀ jẹ́ wípé kò sọ iye àwọn nǹkan tó bàjẹ́ ní pàtó. Lákòótán, ó sọ di mímọ̀ wípé iṣẹ́ ìwádìí ṣì ń lọ lọ́wọ́ láti mọ ohun tó ṣokùnfà ìṣẹ̀lẹ̀ ìjàmbá iná náà. Ìròyìn àgbáyé kò ní jù báyìí lọ. Ẹ gbọ́ àwọn kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Igbákejì ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà Àtíkù Abubakar ti rọ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti tẹ̀lé àṣẹ ilé-ẹjọ́ gíga. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ti fẹ̀sùn kan agbẹjọ́rò àgbà Abubakar Malami àti ọmọ rẹ̀ ọkùnrin. Gómìnà ìpínlẹ̀ Katsina Mallam Dikko ti rọ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti dẹ́kun dídá àwọn gómìnà ìpínlẹ̀ lẹ́bi lórí ìṣòro ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè. Olórí ẹgbẹ́ ìbílẹ̀ kan nílẹ̀ òkèèrè ti rọ àwọn ọmọ ilẹ̀ Yorùbá láti gbé àṣà àti ìṣe wọn lárugẹ. Ìṣẹ̀lẹ̀ ìjàmbá iná ti ṣọṣẹ́ nínú ọjà kan nílùú Jos nípínlẹ̀ Plateau. Ìròyìn àgbáyé kò ní jù báyìí lọ. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ TV, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV. Àyè dẹ̀ ṣí sílẹ̀ fún ìpolówó ọjà lórí ìkànnì amóhùnmáwòrán wa BGI TV. Orúkọ mi ni Títílayọ̀ Agboola. Ẹ ṣé tẹ̀ ń gbọ́ wa.